Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gómìnà Babájídé, Your Excellency, Olúṣọlá Sanwó-Olú, ọpẹ́ lè ní orin ọpẹ́ ní. Dọ́kítà Ìbíjọkẹ́, ìdùnnú ọpẹ́, ìkejì aláwọ̀, ẹ ṣe lọ́gbọ́lọ́gbọ́, ẹ ṣe lábàlábà, àtàwọn ọmọ nínú àlàáfíà, àtàjọ ọmọ ọmọ. Gómìnà Babájídé, mo dúpẹ́ Ọlọ́run o, bàbá ò ṣe. Ọlọ́run o, bàbá ò ṣe. Ẹrú bá dúpẹ́ òwe àná, àgòrè ńlá ńlá. Tọ́lá làwọn ò fẹ́ méjì, ọ̀pọ̀ ọ̀tá ọpẹ́. Ogún mẹ́ta ọdún lórí ẹ̀pẹ́ wàsákọ́. Lórúkọ gbogbo Lagos State, gẹ́gẹ́ bí àyè mi o, olú ọmọ ìlú Èkó, àìní ọmọ bọ́lá ọ̀hún ló kọ́ bá kí ẹ. Babájídé, èmi lọ́wọ́ ìjọ Ọlọ́run, orí nínú ayé rẹ̀. Mo lọ́wọ́ àwọn Ọlọ́run bá orí nínú ayé rẹ̀. Arọ́wọ́ ìkẹ́ Ọlọ́run, orí nínú ayé rẹ̀. Ibi jákẹ́ jíjẹ nínú nírọ̀rùn, la ṣe ń dúpẹ́ fọlọ́run. Olúṣọlá, jíjẹ nínú nírọ̀rùn o. À ń lọ à ń bọ̀ ní pẹ̀lẹ́ o. Ẹni mọ̀ ní Ọlọ́run o. Tó jẹ́ pé torí ìdílé lọ ṣe wá ní. Tó mọ̀ ní Ọlọ́run o. Àwọn kọmíṣánná, àwọn kábínẹ̀tì, ẹni. Tó mọ̀ ní Ọlọ́run o. Tó tún kẹ̀kẹ́ ẹjọ́ sí ilẹ̀ òòyà. Mọ̀ ní Ọlọ́run. Tó bá mọ̀ ní Ọlọ́run. Tó tún kẹ̀kẹ́ ẹjọ́ sí ilẹ̀ òòyà. Ìwọ tó bá mọ̀ ní Ọlọ́run o. Tó mọ̀ ní Ọlọ́run o. Yà tún kẹ̀kẹ́ ẹjọ́ sí ilẹ̀ òòyà. Tó bá mọ̀ ní Ọlọ́run. Tó tún kẹ̀kẹ́ ẹjọ́ sí ilẹ̀ òòyà. Òwúrọ̀ mi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Ọmọlẹ́gbẹ̀ẹ́ àbí iṣẹ́ tá ń ṣe sílẹ̀. Torí kí ilé wa fẹ́ sọ̀dọ̀. Ilé wa fẹ́ sọ̀dọ̀. Ilé wa fẹ́ sọ̀dọ̀. Kí a lọ sáyà ìdílé òwújọ ìjọba. Kí a lọ sáyà ìdílé òwújọ ìjọba. Ọba àbájá o, ọba àbájá o, kàkàdé mú jẹ́ tó kù, omi balẹ̀ balẹ̀. Káyé mú jẹ́ tó kù, omi balẹ̀ balẹ̀. Kàkàdé mú jẹ́ tó kù, omi balẹ̀ balẹ̀. Káyé mú jẹ́ tó kù, omi balẹ̀ balẹ̀. Ó dà bọ̀. Gómìnà Babájídé, èèyàn tó bá yọ̀lẹ̀ ẹ̀dá ohun burúkú ẹ̀ máa yọ ọ̀run wọn ṣe. Lórí ìṣẹ̀lẹ̀ yẹn, ẹni bá yọ̀lẹ̀ ẹ̀dá ohun burúkú ẹ̀ máa yọ ọ̀run wọn ṣe. Aṣọ wọn ní kọ̀ọ̀rọ̀ àtúnṣe wọn ní gbàgbà. Iná kíná tó bá dálẹ̀ ẹyẹ kúrúkú ẹyẹ mi mọ́ bí ń sùn jẹ. Ẹyẹ tó yọ̀lẹ̀ ẹ̀dá lórí ìdílé burúkú ẹ̀ máa yọ ọ̀run wọn ṣe. Aṣọ wọn ní kọ̀ọ̀rọ̀ àtúnṣe wọn ní gbàgbà. Ẹni Tó dùnú sí ẹ, ó ṣíwájú ìdùnnú Ọlọ́run ọba, ìyanu Ọlọ́run ọba, ìyanu Ọlọ́run ọba, ìyanu Ọlọ́run ọba, òun ló máa rí. Àánú làárí gbà. Gọ́ọ̀nà Babájídé. Àwọn àgbàlagbà wà ní kí ẹ o. Àwọn lídà, Sẹ́nẹ́tọ̀ Adékúnlé ní kí ẹ. Àtúrọ̀mù bàbá mi ṣẹ́kù ọ̀ṣọ́ra, ó mà ní kí ẹ. Deputy Governor, ìkejì ara ní kí ẹ. Ayaba ìbíjọkẹ́ ní kí ẹ. Rẹ̀mí ní kí ẹ. Ìyálọ́jà ní kí ẹ. Àwọn àgbàlagbà wà ní kí ẹ o. Olórí ọkọ àwọn obìnrin ní kí ẹ. Ẹ̀mí yẹn á ṣe púpọ̀. Èèyàn ṣe 60 ọ̀pìnláwọ̀ Ọlọ́run. Ọlọ́run ló ṣe lẹ́yìn ẹ̀. Babájídé, ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òkú mẹ́ta lórí ayé, ọpẹ́ lórí Ọlọ́run. Praise night la fi ṣe àti dúpẹ́ pọ̀ Ọlọ́run. Ẹ̀mí yẹn ṣe púpọ̀. Gbogbo àwọn kọmíṣánná, gbogbo cabinet members, gbogbo wọn náà ní kí ẹ. Gbogbo àwọn assembly members àti senator, national àti state, gbogbo wọn ní kí ẹ. Àwọn alága ìbílẹ̀, gbogbo wọn náà ní kí ẹ o. Babájídé, gbogbo council ní kí ẹ. Èmi náà kí ẹ. Ẹ̀mí ẹ ṣe púpọ̀. Ẹ̀mí ẹ ṣe púpọ̀. Aṣíwájú Àkànbí ní máa kí ẹ o. Òun àtọ́jú pọ̀sẹ̀ ní wọ́n ní kí ẹ. Jídé, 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 Jídé. Ló bá tilẹ̀kùn mọ́ oníkọ́kọ́rọ́ pamọ́. Ọmọ kan, Jídé, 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 Jídé. Ó bá tilẹ̀kùn mọ́ wọn, oníkọ́kọ́rọ́ pamọ́. Ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ lọ́kàn sanwó. Ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀. Dr. Adémọ́lá Adélékè ní kí ẹ. Ó ti wá bí ó ti lọ, ayé la ti wá, Òǹdó ní kí ẹ. Gómìnà Èkìtì ní kí ẹ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní kí ẹ. Ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀. Ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀. Ẹ wá jẹ́ ká ṣàdúrà fún Jídé. Ìlú Èkó, ó ń dára lórí ẹ̀rọ. Kì í ṣe pé a fi ń pọ́n ni, a ò fi pọ́n ẹ lé, ohun tó ń ṣe ni. Iṣẹ́ tó èèyàn bá ṣe ni ká fi kí. Jídé, Ọlọ́run ló fún ẹ ṣe, èèyàn kan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àtàwọn àgbà tó ń tí ẹ lẹ́yìn Jídé Jídé. Bó wọ́n ti lè wù kó ṣe tó. Àwọn ọmọ tiẹ̀, wọ́n jayé jù bẹ́ẹ̀ lọ, wọ́n ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Èyí tó ti ṣe kò ní bàjẹ́ o. Gbogbo wa ló ń kí ẹ. Gbogbo ọ̀rọ̀ ẹ tán sọ, àwọn ọ̀rọ̀ bàbá ṣe. Kíní kan ò lè ṣe.
Gbogbo ọ̀rọ̀ ẹ tán sọ, báwo ni bàbá Jídé?
Honorable Minister Wàyí.
Kí kí ẹ, ọmọ adé lábùkù adé gòkè pẹ́kẹ́.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, máa wo bẹ̀ bó bá.
Ọlọ́wọ́ tún ẹ, àǹsáàmì, àbá Muhammadu Kábírì, ó bẹ̀rẹ̀ kí kí ẹ ó àyíwá sí àyíwá.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, máa wo bẹ̀ bàbá jíde.
Lẹ́yìn kan bá ń bínú orí, wọn a máa bínú lásán èlé bọ̀ ọ̀jẹ̀ onílé.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, máa wo bẹ̀ bàbá jíde.
Ìjó ni ẹ bá mi jó.
Ijó ni ẹ bá mi jó.
Ìjó ni ẹ bá mi jó.
Ijó ni ẹ bá mi jó.
Torí bàbá jíde, lọ́pọ̀ ìjó ni ẹ bá mi jó.
Ijó ni ẹ bá mi jó.
Ẹni tó bá ṣe sí ọ̀rẹ́ àyílé, Olúwa ṣe sí
ọmọ nígbà bí mílíọ̀nù.
Ẹni tó bá ṣe sí ọ̀rẹ́ àyílé,
Olúwa ṣe sí ọmọ nígbà bí.
Bẹ́ẹ̀ iṣẹ́ wa bọ́ iṣẹ́ wa.
Ìgboro ni ẹ wò ṣe iṣẹ́ wa.
Ẹ̀yin àgbàlagbà, ẹ̀ ń ṣàbòsí o. Ẹ̀ ń ṣàbòsí o. Ẹ̀yin náà, ọmọ tó ṣe, tó lè ṣe, tó lè ṣe, ó ṣe kan. Ẹ má bọ̀ tẹ̀ sí, ẹ má bọ̀ tẹ̀ sí. Ṣé rí iṣẹ́ wa? Ṣé rí iṣẹ́ wa? Ẹ wò ó.
Ìgboro ni ẹ wò ṣe iṣẹ́ wa.
Babájídé, wọ́n rí iṣẹ́ wa, wọ́n rí iṣẹ́ wa.
Ìgboro ni ẹ wò ṣe iṣẹ́ wa.
Mo tún máa sọ fún ọ wípé thank you. Gbogbo èyí tó ṣe inú wa ń dùn sí yẹn. A fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni. Praise night lálẹ́ yìí o. Ọjọ́ ìbí eléyìí ọpẹ́ la fi ṣe. Wà á máa rọpẹ́ dá lójoojúmọ́. Wà á máa rọpẹ́ dá lójoojúmọ́. Ò wà ní báwọn ní ipá tipátipá. Ò ní báwọn dúpẹ́ tipátipá. Ẹ̀mí ẹ̀ àgùn òun ọ̀làlá. Ìwà àtàwọn sáà ti yí o. Ẹjọ́ máa ṣe gbogbo alẹ́, ẹjọ́ máa ṣe gbogbogbò. Àyìndé ààrẹ mi àríbẹ̀ lọ́wọ́ àwọn àgbàlagbà tó ń bẹ́ẹ̀ níkàlẹ̀ tó dúró. Àríbẹ̀, àṣẹbẹ̀. Wọ́n rí nǹkan kan.
Wọ́n ti rí nǹkan.
Jíde, wọ́n rí nǹkan kan. Wọ́n rí nǹkan kan. Wọ́n lè rí nǹkan kan. Bàbá ọkọ ìjọkẹ́. Bàbá Jíde
ọkọ ìdíjọkẹ́.
Bàbá Jíde ọkọ ìdíjọkẹ́. Àwọn tàǹsà ọkọ rẹ̀ nílé ní wọ́n ní kí n kí ẹ òkú oríire ìdíjọkẹ́.
Òkú oríire ìdíjọkẹ́.
Ọmọ ara mi bóyá bá jíde lọ. Àìdé ẹgbẹ́. Ẹni bá ń ṣe dáadáa àwòrán yìí. Jíde, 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 Jíde. Ìpínlẹ̀ Èkó lọ́wọ́ ẹ̀ lọ́wọ́.
Ọmọ Sanwó-Olú.
Èkó lọ́wọ́ ẹ̀ lọ́wọ́. Ìlú Èkó lọ́wọ́ ẹ̀ lọ́wọ́. Jíde ọpẹ́ o.
Ọkọ, ọpẹ́ o, ọkọ, ọpẹ́ o, ọkọ.
Ọlọ́run ti
ṣe lọ.
Látòrí SSG, Chief of Staff, gbogbo cabinet members, lórí èyí tó kéré jù, Nàṣírà àwọn mi, wọ́n ní kí n kí ẹ̀ jíde. Lágbára lọ́wọ́ wa, ayé ìwò. Gbogbo ẹ̀ẹ́dẹ̀ ní dọ́là lẹ́yìn, ẹkú àdúró ti nítorí jíde. Àjọkẹ́ ẹ̀ ìwọ làwọn ojújọ ń bí torí pé wọn làwọn olórí.
Ìyá wa nìyẹn, òní dọ́là ìgbàgbà yẹn bá ń jáyé, ìyá lọ́jà ló ṣe o. Ọkọ̀ Babájídé lórúkọ gbogbo àwọn àgbàlagbà. Chief Ṣẹ́gun Ọ̀ṣọ́bà, Akínyìn Sẹ́nitọ́ Adéwúyè, kò tí ì wà rẹ̀. Deputy gómìnà mi, Fẹ́mi Pedro mi, owó ọkọ̀ jùmọ̀kẹ́. Wọ́n ní kí n kí ẹ, àìlè mi wá sí. Ó ṣọdún eléyìí, Jídé, wàṣẹ ní tọmọtọmọ. Kò lẹ́ni dọ́là rẹ̀ Babájídé. Àwọn tó ní ilé ayé, wọ́n ti ro ti ẹni rẹ̀. Jídé, kí ní kan ò ṣe é. Wọ́n fẹ́ lóko bàbá, wọ́n fẹ́ lóko. Olúwayé kan fún yìí o, ìjọba mẹ́fẹ́. Àwa ṣe celebration. Gómìnà, Gómìnà Babájídé. Ọkọ̀ tìmí jẹ́kẹ́ mi, happy 68, ogún mẹ́ta ọdún, adúpẹ́ Ọlọ́run o, ọpẹ́ làdá. Màjò, màjò, màjò. Ìwọ àtọlọ́wọ́ ọ̀tún ẹ, wọ́n gbọ́ mi pẹ́ pí, Hamzat ọkọ rẹ̀ ní. Ẹ ti jọ ṣe kékeré, ẹ jọ máa ṣòwò ní o, nínú ọ̀la ńlá. Àjò, àjò, àjò. Bájídé, wàjọ́ bàbá kúrò lára, ṣòkòtò bá ń tó, ṣòkòtò bá ń tó, ṣòkòtò bá ń tó, ṣe. Wàjọ́ bàbá kúrò lára òṣèlú. Ìjọba wà lẹ́sẹ̀. Ìjọba wà lẹ́sẹ̀. Ìjọba wà lẹ́sẹ̀. Ha! Ìjọba wà lẹ́sẹ̀. Ọmọ lọ́jọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.